National àti àwọn onífújì àtàwẹ́wẹ́ bí MC Olúọmọ ṣe ti gòkè tẹ́ lè fà bọ́lẹ̀ mọ́. Ẹjọ́ ẹjẹ́ àjọgbọ́ ìtókù lẹ́nu.
Tẹ́ ń ṣe lára ẹ̀, tẹ́ ń ṣe lára, mo fẹ́ kẹ́kọ̀ọ́ máa wo pé agbára Ọlọ́run bẹ̀ lórí iṣẹ́, lórí ibi tó ti bẹ̀rẹ̀, lórí union tó ń bẹ̀rẹ̀.
Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Tí àti chairman yẹn tó lọ jẹ president, kò tí ì sí nínú union history. Tó bá wà, ẹ kọ́ mi lẹ́kọ̀ọ́, mo fẹ́ kọ́, mo tún fẹ́ kọ́, mo fẹ́ kọ́ gbọ́n sí. Tí má dẹ̀ ṣe mistake, ẹ̀ là fún mi. Kò tí ì sí láti orí success àní láti nígbà tó ti dá union history lẹ̀, tí union ti wà, kò tí ì sẹ́ni tó dìdí ṣe state. Ó ti ṣe state treasurer lẹ́ẹ̀mẹ́ta, ó ti ṣe zonal chairman ní àkọ́kọ́ ni ẹ̀, torí pé àwọn tó ń bu pé kò gbóyìnbó, kò gbóyìnbó ni o. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ máa lọ wò pé.